Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Don't forget, for any of your advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Thank you for your love. Thank you for coming back to this place. I really appreciate every single one of you. Thank you guys once again. Thank you, thank you, thank you. For the newcomers, thank you. I hope you stay. And then for the returning fans, thank you for stopping by once again. Let's move on. On today's episode of a SMC with Moi, where I analyze as an analyst, public analyst, social media analyst, analyze any trendy videos, topic, discussion, issues, violence, anything discussable, where we do the amebos, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ the chairman àbí chairwoman dẹni anyone yẹn, àwọn amebos and àwọn olófòfó àgbáyé, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ chairwoman wọn. On today's episode with Moi, Mr. Shola ọmọ Èkó, ah, Wasiu Ayinde, K1 the Ultimate, you better come over here o. Mr. Shola ọmọ Èkó, he has something to tell you o. But before I play Mr. Shola ọmọ Èkó, let us reason something together. Now, let's go to the Yoruba movie industry now. Let me introduce the contestants, àbí kí n sọ pé àwọn suspect or the topic of interest, àwọn tó wà tí discussion yẹn tó fẹ́ based on. Let me introduce them, starting from the women, then before we get to the main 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 suspect. Before we get into that one, let me introduce the female ones first. Temitope Sholaja. This is Temitope Sholaja. She's one of the Yoruba actress. She's one of the Yoruba actress in the Yoruba Nollywood sector. Temitope Sholaja. She happens to be one of the girlfriends of the main main topic of discussion. But meet Temitope. Second contestant, meet Debanke, another Yoruba actress in the Yoruba Nollywood sector. Àwọn Wakapa actress. Her name is Debanke, the second contestant. Meet Itele. We all know Itele to be one of the Yoruba actors in the Yoruba movie industry, in the Nollywood of the Yoruba. His name is Itele. He's popularly known as Itele, àbí Tambolo, anywhere. Now, he's quite very, very popular and a very good actor that has won lots of several awards and is constantly being used in different movies. Now, some amebo came out, coming from violence headquarters. Now, we got to understand that Itele happens to be a married man, a married guy. I think he married one lady, a makeup artist. He married that lady. I think that one has two children for him. I honestly actually really thought he had just one wife. You know, that lady, the I mean the makeup artist lady that we all saw when they got married and have their kids. Now, they say one katakata now happened. Now, what happened? No? Should I say this in Yoruba or English? I'll mix it together. Now, Itele normally dates Temitope Sholaja. At least they, like, people in the industry know them to be dating. Wọ́n jọ ń fẹ́ra wọn, everybody dem mọ̀ wọ́n. Now, Itele is married now. So the wife got to know about Itele's relationship with Temitope, and that one begin dey make trouble up and down that Temitope should leave her husband. If you don't leave my husband, I will commit suicide. I will ṣègbà, I will ṣàgbọ̀n. So Temitope did what? Just relocated to, is it US, and begin to stay there and Separated from Itele and they decided to go to the US to reside. Now, on getting to the US, she has been living her life. Everybody knows them to be ex now. Itele is going on with his life. Now, that lady called Debanke posted a video of herself with Itele. But me, prior to that, there has been rumors in their industry that Itele and that Debanke girl, they are doing what? They are gbé nǹkan bọnú nǹkan, they are doing tusi tusi. Now, I'm very sure Temitope too have had that gist. Now, when she now saw, she happens to be a friend of that Debanke, movie friend sha. So when she now saw a video that that Debanke lady posted on her Snapchat of herself, of Debanke herself and Itele doing lovey lovey somehow, smushing and the rest of it in one corner like that. She posted that video. Temitope saw it and began to holler at that Debanke. "How could you? How could you be doing this? How could you be doing this? How on earth will you feel if" Ó ní kí ni gbogbo rádaràda yìí, Debanke? Na wa o. How on earth would you feel if you see me do all this nasty things with Nini Owo? And now that Nini Owo matter come come out from that talk. Now, who is Nini Owo? Nini Owo is also one of those Yoruba actors, that one that normally showcase his wife every day, not knowing that that guy is also doing shopping another person yash for back. You can you imagine that? Now, Temitope is not telling that Debanke that how on earth would you feel if you see me be doing all these things with Nini Owo? Fine, I am not dating Itele anymore, but people know us as ex and they know you as my friend. Man, I don't know how you people value your friendship, but this is no, no, no to me. If it was another person, I would not have said anything. But to you, ah, the F it. I'm done talking, I beg. So the Temitope girl started fighting, quarreling, reporting Debanke to them within themselves, and the rest of it started, making threats started coming from here and there. That is, the Temitope is fighting Debanke, that Debanke is doing, probably dating Itele, that happens to be, that everybody knows to be an ex of her, and you as a friend. How would you feel if I am doing that with your own boyfriend, ìyẹn Níní Owó? So she started fighting with that Debanke. I think an audio of them arguing came out. Let me quickly play that.
Pẹ̀lú ìyàwó ẹ̀.
When I met Nino, he was not with his wife. And how you get to know that me and Nino are talking? You don't know anything about me and Nino. The only thing you know that the day he came to your estate, that was the day you saw him. And you don't know if I'm dating him or not. You only know that I know him. We talk.
Ẹ ń pè mí lólóṣó lórí Insta, lórí Gistlover. Jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ.
Ṣé Tọ́pẹ́, I'm really, really disappointed though. Really, really, Because the story is not true.
I am so disappointed.
You don't get it's not true.
Jẹ́ kí n ṣàlàyé.
Tọ́pẹ́, why will me and your, okay, we had conversation with you and I cleared you immediately. I called you when I saw your Snapchat that Tọ́pẹ́, nothing is going on between me and Itele. Me and Itele are just on stand, and that thing you will see it in the
So that is Temitope and Debanke. Both of them were arguing. Debanke is telling Temitope that, oh no, nothing is happening between me and Itele. It is just on a movie set, oh, this and that, oh, that okay. But how did you know me and Nini Owo that we are what? We are we are tusi tusi, that you are using it to be talking? When I met Nini Owo, he was not with his wife then. So you know that I'm dating Nini Owo, I be this and that, I be that and that. Can you imagine, both girls, both Temitope and Debanke, both of them are actually dragging. Temitope, that you are an ex of someone, you are fighting somebody over somebody's ex-husband because Itele is actually married. Itele is married. So ẹ̀yin méjèèjì ẹ wá ń jà lórí ọkọ ọlọ́kọ, okó olóko tí ò ń ṣe titi yín. Girlfriend ní ẹ, ó ti fẹ́ ẹ rí, kò fẹ́ ẹ mọ́. Ó wá rí i pé ó ya fọ́tò pẹ̀lẹ́ lòmíì, ó bẹ̀rẹ̀ sí ní lọ bá yẹn jà pé ṣèbó mọ̀ pé ex mi ni. Nígbà tó wá jẹ́ ex ẹ, ó wá bẹ̀rẹ̀ sí, ẹ̀yin méjèèjì ẹ bẹ̀rẹ̀ sí ní máa drag ẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa drag ẹ̀, and the people say Debanke is actually lying, that true true Debanke is sleeping with Itele. So both you girls are dragging, fighting over somebody else's husband. Can you imagine that? Now, going further on into this gist, we got to understand another revelations are coming up about this guy called Itele gan. He happens to his, you know, another revelation that came out is letting us know that Itele is previously married to two wives. They say Itele married one lady then before he became a superstar. They say before Itele started acting, he married a wife then called Jumi. They say this Jumi gave birth to two girls for him, but he is a wife beater. Both of them normally fight. He normally beats his wife then. But that one have two children for him. Now, then I said he lives in Agbado Crossing area, Alagbado then. Then I say on the long run, they say Itele now saw another fine babe on that same street in that power line bus stop. Now, they say this new babe that Itele met then, that one mother normally sells paraga there at the bus stop. Then I said the first wife confronted the girl that she should leave her husband alone, but that one no gree. To the extent that that one got pregnant for Itele. Then I say the Auntie Jumi that he married that have two girls for him, his wife, packed out for him. They said that Jumi that has two girls for him, the first wife, actually packed her load and her children and left. Then I said this second wife gave birth to four kids with twins inside for Itele. Then I said when luck shined on Itele and he joined the movie industry, before you know it, they say Itele forgot the second wife and the four children. Oh, that the four children and the second wife are all looking unkept. Before you know it, they say many people in the industry did not even know that this Itele have six good children. And he married another new wife now. Ìgbà tó tówó ti dé, tó ti wà nínú industry, tó ti nígbà tó ti ní star, tó ti di star, tóun náà ti ń ṣe fíìmù. Ó ṣe kí ni, ó gbàgbé ìyàwó kejì pẹ̀lú ọmọ mẹ́rin. Ó ṣe kí ni, ó wá fẹ́ ọmọbìnrin èmi, ìyẹn ti bímọ méjì báyìí fún báyìí. Wọ́n wá ní ìyàwó ẹlẹ́ẹ̀kejì tó fílẹ̀ ńlẹ̀ yẹn pẹ̀lú àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n ní àwọn yẹn, they are living from hand to mouth. Ipe kódà gan, there was a time tí second wife yẹn tó travel, bóyá ó lọ Dubai àbí Oman, bí wọ́n náà fẹ́ lọ ṣe runs, but ìyẹn ti jáde nísìn, ó ní òun lọ hustle ni. Ìtẹ̀lẹ̀ wá ṣe kí ni, he abandoned the second wife and four good children. The first wife is still there with two children. He married another one when there's money now and abandoned those ones that he left in the past before he became something. Now let's listen to a voice note of the second wife. Technically gan, ó yẹ ká máa pe Ìtẹ̀lẹ̀ ní bàbá àbèjì gan ni. Bàbá àbèjì.
Náà pé mo tún snap ọkọ. Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn? Ṣé mo ráyè gbogbo yẹn? Ṣé mo rí tiwọn rò? Ṣé mi rí tiwọn? Mi tẹ́pẹ́ lọ́gbẹ́ last week, àwọn ọmọ ò lọ school. Ìrònú ẹ̀ ló bá mi táwọn ọmọ ò lọ school. Lẹ́ni Monday ní táwọn ọmọ ẹ̀, mo tilẹ̀kùn mọ́ wọn mọ́lẹ̀ ní tọ́ọ̀ lọ school.
Ṣé ń gbọ́?
Ṣọ́tọ̀tọ̀ kọ́ lọ́rọ̀, ṣọ́tọ̀tọ̀ kọ́ lọ́rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìyá mi.
Mi ì rí títí wọn ro.
Bẹ́ẹ̀ ni.
Mi ì rí títí wọn rò. Mo gba kámú mi fọ́lọ́run pé tó bá yá, Ọlọ́run á dá mi láre. Mi ò lọ ṣaṣẹ́wó ní Dubai o, mo lọ struggle fún àwọn ọmọ mi ni. Mi ò lọ ṣaṣẹ́wó ní Dubai o, mo lọ struggle fún àwọn ọmọ mi. Kólíkálùkù já fún right ẹ̀, kólíkálùkù já fún right ẹ̀, kọjọ nítorí Ọlọ́run pé àwọn làwọn bíbè jẹjọ nítorí Ọlọ́run. Sẹ́mi tí mò ń tàn ọdún fine, wọ́n sọ síbẹ̀ pé pàràgà ìyá mi ń tàn power life, fine, mo dẹ̀ wà pẹ̀lú wọn síbẹ̀ adẹ̀.
That is the second wife.
Oman ni mo lọ. Ẹni tó bá mọ Oman kọ́ lọ béèrè ló máa kò sáṣẹ́wó ló máa ọmọ ọjọ́ gidi ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo owó tí mo ṣe ń bẹ̀ bí mo ń send ẹ̀ sílé fún àwọn ọmọ, ṣé mo rí nǹkan kan mú bọ̀?
Èmi náà kú lọ sí Oman rí dáadáa.
Láti fi ìjọmọ tọ́ ṣé mo dúpẹ́. Mi ò lọ ṣaṣẹ́wó ní Dubai o, mi ò lọ ṣaṣẹ́wó ní Dubai. Àwọn ẹ̀dẹ̀kọ́ ní ìyálé, but alhamdulillahi, ká gbé fún wọn páwọn níyálé, but èmi ni mo kọ́ bí first born. Lẹ́yìn first born mi, Saheed, tó ẹ̀ṣẹ̀ kan méjì táwọn bí. Lẹ́yìn táwọn bí méjì tán ni mo ṣẹ̀ wá bí kọ́dì. Lẹ́yìn ìgbà tí mo kọ́ṣẹ́ tán, kó tẹ̀ wá kan Saheed. Jọ nítorí Ọlọ́run o, gbogbo ẹ̀yà mi lẹ́nu látànà o. Mi ò mọ, mi ò tiẹ̀ mọ anything.
Mi ì mọ̀ ń pẹ̀ rárá rárá o. Ó yà mí lẹ́nu gidi látànà. Mo kàn wá surprise bí mo ṣe ń gbogbo.
That is the second wife that is narrating some things to us. Nínú audio yẹn, ó ní wípé òun lọ sí, òun ò kò ń ṣe Dubai, because àwọn kan sọ wípé bóyá second wife yẹn gan ó ṣe kíni ibi tí ìyà jẹ wọ́n dé, ó lọ Dubai pé ó fẹ́ lọ ṣe aṣẹ́wó. Ló wá ń sọ ní voice note yẹn pé òun ò lọ ṣe aṣẹ́wó Dubai kọ́ lòun kan tiẹ̀ lọ, Oman lòun lọ. Gbogbo aládé mọ̀ pé Oman, ọmọọṣẹ́ ọmọ ọ̀dọ̀ ló ń ṣe ń bẹ̀ mí gan lọ sí Oman rí. So pé òun lọ sọmọ pé gbogbo owó iṣẹ́ tóun dẹ̀ ṣe náà, ṣebí lórí àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí náà lòun ná gbogbo ẹ̀ sí. Ó ní nítòótọ́ nítòótọ́ o ẹ o ẹ wọ́n ní òun kì í ṣe ìyáálé tòótọ́, ṣùgbọ́n òun lòun kọ́kọ́ bú first born fún. Ó ní wípé ìgbà tóun bí first born, òun kọ́kọ́ bímọ, níyàwó ilé tó ń pè ní ìyáálé yẹn ṣẹ̀ṣẹ̀ bí ọmọ. So ọmọ mẹ́rin lòun bí, ó dẹ̀ bí ìbejì. Ìyàwó ìyáálé yẹn, ìyẹn bí méjì. Ó ní gbogbo orí àwọn ọmọ yẹn náà lòun náwó sí. Òun ọmọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe bọ́ta sórí social media. But bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, genesis ọ̀rọ̀ yẹn ni mo ti kọ́kọ́ ṣàlàyé síwájú yẹn, nǹkan tó ṣẹlẹ̀, káwọn èèyàn tó wá mọ̀ ọ́, tó mọ ìtẹ̀lẹ̀, kó tó wá máa gbé gbogbo revelation tẹ̀lẹ̀, history ẹ̀ jáde. Ṣó ti yé yín pé à ó níyàwó kan síbì kan, ó ṣe ló abandon ní gbogbo wọn, pé in fact àwọn èèyàn, woman yẹn, ó bí pé kéèyàn máa tọrọ jẹ gan ni. Àwọn oníwùmọ̀ yẹn sọ wípé àwọn ọmọ yẹn gan ò tiẹ̀ lọ school. Ìtẹ̀lẹ̀ àwọn ọmọ yẹn wà nílé, ó ń ṣe big boy, òun lọ club, bó ṣe ń pop Moet ló ń pop NSCSO, bó ṣe ń ṣe lè ló ń ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ tó bí kalẹ̀ o, kó o tó dorúkọ, o abandon wọn, o lọ fẹ́ yàwó ìmíì. Now, when all this matter, these revelations are coming out, Itele now trying to probably want to justify himself or like I don't know what he's trying at. He now called the second wife. Let's listen to what they said. Ẹ já gbọ́ nǹkan tí tó sọ.
Ẹ mo fẹ́ pe nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ. Ẹ gbé fóònù fún bẹ́ẹ̀ yẹn, jẹ́ máa bá a sọ̀rọ̀.
Hello.
Ẹ ló dúpẹ́, báwo ni?
Fine.
Mo ti pe nọ́mbà ẹ̀ tẹ́lẹ̀, kò lọ.
Yorùbá ló pè mí wọlé ìsìn.
Ta ló pè ẹ́?
Ìbọ́dà mi ló pè mí wọlé sórí fóònù mi sí ìsinmi ẹgbẹ́ síwájú wọn.
Ok. Mo fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ, Dúpẹ́. Èló ni mò ń send sí lóṣooṣù? Inú mi dùn pé òun kírun, èmi náà dẹ̀ ń kírun. Èló ni mò ń send sí lóṣooṣù bí sabilillah?
Mò ń ṣèwọ̀n ta ìdájọ́ rẹ̀ bá.
Èló ni mò ń send sí lóṣooṣù? Èló?
Mo máa fún 60, 70, 70 ṣá.
70 lóṣooṣù. Ok. The last time tó wá bá mi sọ̀rọ̀, tó ní ẹni ìdòwò nǹkan kan, kí ni mo sọ fún ẹ kó ṣẹlẹ̀ sí mi tí mi fi tí send owó sí ẹ?
Owó ní ìṣù àbí?
Ah, kí ni mo ló ṣẹlẹ̀ tó tún ṣe message mi tó ń béèrè pé báwo ni health mi?
Ẹ nà ó ní ó nò nínú message tí àwọn fún ẹ fọ́mọ lé ọmọ.
A ní nígbà tèmi pè ẹ́, nígbà tèmi pè ẹ́ ni mò ń sọ.
Ibrahim, ní sùúrù. A ní láti ájì. Nígbà tí a ní tọ́lá ọmọ wá láti school tí mo wá tó kọ́ sí láwọn ọmọ ẹ̀ ló wá ní oní issue from now. Ó wà jẹ́ pàṣẹ wa. Àti wọ́n tí sọ pẹ̀lú orí fóònù tó wá ní apẹ́ ṣé ìfẹ́ ló máa ti sọ̀rọ̀ nípa títì ló wà pé ó rẹ̀ ní àwọn òwá sọ bẹ́ẹ̀ fún nígbà tí mi náà ṣe òkú pé màá ti àpáṣọ sáǹjẹ tó yẹ jẹ́ ọ̀rọ̀ ta sọ láti.
Tèmi àti ẹ sọ last. Ok, now ṣé torí pé Ok, now sì torí para mi ò yá mi wáyé tí send owó ń sìn, ṣé yẹn ló mìn pé ẹ ti wá gbàgbé gbogbo pé ok, mo máa ń send owó?
Tó báwo la rẹ̀?
Ṣó rántí pé a ní issue kan tí mo send 100,000 kan tí mummy náà wọn lọ fowó yẹn ra fóònù tó dìjà láàrin mi àti wọn, tí mummy yẹn náà wọn fi ra fóònù? Ṣó rántí?
Kí n tó dé láti travel.
Kó tó dé láti travel, láwọn ìgbà tí mo ń send owó sí wọn, mo send 100,000, wọn náà wọn fi ra fóònù. Ṣó gbọ́ sí àbó gbọ́ sí?
Mo fẹ́ bá yín lẹ́nu ẹ̀ láti mo dé sọjọ́ ń jọ àjẹ́.
Ẹ̀hẹ́, ok. Náà sì dúpẹ́, ṣó mọ̀ pé anything téèyàn bá ń ṣe, òun láti ro tàwọn ọmọ ẹ̀. Dídákẹ́ tí mo dákẹ́, mò ń wo future àwọn ọmọ yẹn ni o, torí èní kọ́, torí ọ̀la ni o.
Ọlọ́run nínú mi o, pé mo wo ti tàwọn ọmọ.
Torí òní kọ́, torí ọ̀la ni o. Dúpẹ́, Dúpẹ́, wait, wait, wait. So rọ́rọ̀ yóò ní sùúrù, ọ̀rọ̀ tá à ń sọ ìkó ń sọ̀rọ̀ ariwo.
Mo ti fẹ́ sọ fún ìwọ lọ́wọ́ yìí. Wọ́n tẹ̀
Mò ń mọ̀ ọmọ béèrè lọ. Òkè yẹn ló ya èmi àti ẹ. O rántí ọ̀rọ̀ ọba mọ́? O rántí ọ̀rọ̀ ọba mọ́? O rántí ọ̀rọ̀ ọba mọ́ tó yàn lálẹ́? O rántí?
Kí ni Ibrahim sọ ìwọ? Kí ni Ibrahim tó
O rántí yẹn mọ́? Ok.
Kí bàbá mi bàbá yìí ọ̀rọ̀ wa.
Future.
Was saying is that
That is, I don't want to play that last part of that voice note because it was a lady there that was speaking at the last part of this voice note that I just played. And that one was saying, was trying to badmouth the second wife. No, so that voice note was saying, the second wife sleeps with every man in the area. She's this, she's that. Igba kan, àwo kan. Possible that those four children are not even Itele's children because the woman is a aṣẹ́wó kìnìkan. That was what the voice note, the ending of that voice note was saying. So that's why I didn't want to play it. Now, from that voice note that we just, that is Itele calling the second wife and probably recording the call and posted it so that he's trying to explain his side of the story. Then he went ahead and wrote something and said, let me read what he wrote. He said, "Let me just start with this. I am just trying to keep quiet because of the future of the children. I always give them their monthly allowance, which is 70K per month, and I always pay their school fees as well. Meanwhile," Itele, you don't pay school fees because the mother just said, wọ́n ti lé ọmọ kúrò ní school. Now, and meanwhile, I am only sure of one of the kids. God forgive me. Even with that, I still try my best on all of them. Ah, I don't want to do this. Who God has made, no man can break. I still have a lot to say. People who knows me know that I am a God-fearing man. Trust me, you can't imagine what I have gone through years back with all this you are seeing now. That is what Itele posted after posting that conversation he had with the second wife. Ẹ máa wo Ìtẹ̀lẹ̀, bàbá ọlọ́mọ mẹ́jọ. If you cannot keep your banana, you are supposed to take care of your children. Eh? 70,000 naira for four children, 70,000. Ọmọ mẹ́rin tántán lóṣù kan, 70,000. Pẹ̀lú bí gbogbo nǹkan ṣe wọ́n ní Nàìjíríà, bag of rice is almost 30 something thousand. 70,000 fún ọmọ, fún four children, four. Ìtẹ̀lẹ̀, ṣé 70,000 ṣó tó owó tó fi ń pop Moet ní club every Friday? No, ẹ já béèrè, ṣó tó owó ìwọ tí girlfriend méjì ń jà lé lórí? Imagine o. And then you came out and said you are even only sure of one of the four children that is yours. Can you imagine? You are trying to want to diminish the image of that woman. I don't know why Itele ran to call the woman. If you are, this is just my own personal opinion. I don't, because I'm wondering why, because it is not you are going to call the woman and started me probably threatening her. The woman is not the one that came out to talk about your story now. Your story came out. Your revelation, your history came out when your two girlfriends, they were fighting. Your two girlfriends were dragging you. Now, people that knows you, that you are a womanizer, they remember that, ah, you were previously married to one woman in the past, yo. Then you marry another one that have four children, yo. Then you came out now, become a star, marry another one with two children now. And then you are keeping girlfriend, girlfriend, girlfriend to the extent that they are dragging and fighting over you in the public. So, hence, that is where your story comes out. It's not that if the second, I mean, the second wife is the one that came out and started narrating and started talking about and started, no. Àwọn èèyàn tó mọ̀ wọ́n pè é, wọ́n record ẹ̀. Kò ń ṣe pé òun ló jáde ló wá sọ̀rọ̀, kò ń ṣe òun ló jáde ló mú story ẹ̀ wá. Àwọn girlfriend, àwọn obìnrin tó ń kó, àwọn ló àwọn ní, àwọn ló jẹ́ kí story ayé ẹ, àwọn ló jẹ́ kó jáde, àwọn ló jẹ́ kí nǹkan tó fipò ti ṣe ní ìpamọ́, àwọn ló jẹ́ kí ni, àwọn ló tú, àwọn ló fẹ́, àwọn ni ló jẹ́ kí fùrù adìẹ kó ṣí síta, àwọn ló drag ẹ wá síta. Nǹkan tó ń bò, nǹkan àṣírí tó ń bò, nǹkan tó rò pé ó ti ṣe láṣegbé, àwọn girlfriend, àwọn obìnrin tó ń kó kiri, àwọn ló jẹ́ kó wù síta. Kò ń ṣe ìyá àbèjì ló mọ́rọ̀ wá.
Kò ṣe ìyá ìbejì ló mọ̀rọ̀ wá. So bó wá ṣe wá lọ pé yẹn tó bẹ̀rẹ̀ sí ní lọ máa kí fún yẹn, nǹkan tó fẹ́ tà láti achieve láàrin yẹn, me, I don't understand, because you are even saying it boldly that you almost, okay, when you know that you are not even sure of those children to be yours totally prior to this time, how much is DNA that you cannot do? Kí ló dé tó ṣe DNA? Kí ló dé tó ṣe DNA nígbà tó wá gbé jáde pé ibi pé you are an irresponsible man, an irresponsible father that you are? It is not that you are trying to prove yourself that you are only sure of one of the children. Kí ló dé tó ṣe DNA láti gbogbo ọdún yìí wá? Ìgbà tó ń bí fún ẹ ńgbà yẹn, ìgbà tó ò tí lórúkọ, tó ò tí jẹ́ èèyàn, tó ò tí ní kankan, nígbà tó ń do tó ń bí yẹn fún ẹ ńgbà yẹn, o ò rántí pé kò ń ṣọ́ àwọn ọmọ ẹ. O wá lórúkọ tán, olówó, tó ṣe gbogbo ẹ̀, ó ṣe ó jẹ́ gbajúmọ̀, o wá ṣe gbogbo ẹ̀ tán, o wá sọ pé ẹ pẹ́pẹ́ sí o, 70,000 ni wọ́n ń fún wọn. Ọmọ kan gan lọmọ ẹ̀gan ni ló mọ̀ pọ́ ọmọ ẹ̀gan bẹ̀ ẹ kíní kan. Kí ló ìgbà tó mọ̀ pé ó mọ̀ pé àwọn ọmọ ẹ̀ ní tẹ́lẹ̀, kí ló dé tó ṣe DNA? If the paternity of the children were a concern for you all these years, why didn't you do the DNA? Why are you telling us now? Are you trying? You are trying to paint a picture. And the other voice note that I didn't play, it is glaring that it was cooked up by Itele, trying to badmouth that lady, that woman. Aṣẹ́wó ni ẹni lẹ́pọ̀ máa ń jókòó kiri ládùúgbò ni, ìyá ẹ̀ ń ta pàrágàn bus stop, ìyá ẹ̀ ń ṣe. Ó mọ̀ pé ìyá ẹ̀ ń ta pàrágàn bus stop tẹ́lẹ̀ kó o tó lọ kì í kó o tó fún un lóyún ni. Ìyá ẹ̀ ń ta pàrágàn, ìyẹn ò ń ṣe nǹkan ìtìjú. Ìyá mi lè máa ta pàrágàn bus stop, ìyẹn ò ń ṣe nǹkan ìtìjú náà. Àwọn tí ìyá wọn àti bàbá wọn ò dẹ̀ ta pàrágàn bus stop, alhamdulilayi, kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn tí ìyá wọn dẹ̀ ń ta pàrágàn bus stop, àwọn náà máa tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí kò ń ṣe mímọ̀ ṣe anybody, so kò kí ń ṣe nǹkan ìtìjú. Ibẹ̀ náà ló dẹ̀ ti rí ló ti fún lóyún. Ìsìn ló mọ̀ pé level ẹ ti ju level ẹ lọ. Now that you are in, you know, you are a superstar, you believe your level don change, you don big pass all those ones, she too dirty for you. Ìyẹn báwo ni? À nǹkan tó feel nìyẹn. O ṣẹ̀ wá mọ̀ ẹ, ó ń jókòó kiri, àwọn onípàràgà ń dó kiri, igbá kan àwo kan, ibì kọ́kọ́ ló ti pàdé ẹ̀ tó ti fẹ́ ni. Ìsìn tó wá ti di superstar, tí wọn náà ti ń pop moe, tó ti mọ ẹ̀sọ́, tó ti ń ṣe gbogbo ẹ̀, tó ti jẹ́ èèyàn, ó wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé olóòórùn ni. Kò ṣe, in fact, ó tiẹ̀ kò ṣe ibi tó despise àwọn ọmọ tó ti kọ́kọ́ bí tẹ́lẹ̀ dé gan, kò sí èyí tó post to celebrate rí. He despised the children that he had when he was poor, when he was in poverty. Now that he's in money, he married another one and had children. So he's always celebrating those ones. School tí àwọn ọmọ ẹ̀, àwọn èèyàn, school tí àwọn ọmọ ìyàwó tó ṣẹ̀ fẹ́ yìí tó ń lọ is over 200,000 naira. And you have two children with her. Now, you are claiming they are giving somebody with four children 70,000 naira. Slippers ẹsẹ̀ Ìtẹ̀lé ó ju 70,000 lọ fún oṣù lóṣù. Now, in all this, I am wondering, I'm looking at that lady that married Itele. Is it that she does not know about this side of the past of Itele, that this guy has six children? Ọmọ mẹ́fà tántán. Ó ti bọ́kùnrin, ó ti bóbìnrin, ó tún bí èyí tó ju olórí ọmọ kò sórí olórí ọmọ tó tún jọkùnrin àtobìnrin lọ. Ó bí ìbejì. Èé o, a small guy like this. Ìwọ wá tún wá lọ korí sí, ìwọ náà tún wá ń bí, òun bí. Èyí tó bí kalẹ̀, mẹ́fẹ̀ẹ̀fà tó bí kalẹ̀, kò tí tán wọn nítan yanjú. Ah, ẹ jẹ́ ká máa fètò sọ́mọ bíbí, ẹ̀yin obìnrin o. Ah, ah. Ẹni tó ti ọkùnrin jẹ́ pé ó ti bímọ mẹ́fà, ìwọ náà wá tún wá lọ tẹ́ẹ̀dì ilé, ìwọ náà tún pùpù ọmọ, òun pùpù ọmọ, òun pùpù ọmọ. How old is Ìtẹ̀lẹ̀ tó ti lọ́mọ mẹ́jọ báyìí? How old is Ìtẹ̀lẹ̀ tó ti lọ́mọ mẹ́jọ? Pàṣọ Yorùbá dẹ̀ máa ń sàn kankan. I mean, I'm talking about the wife that he married now. Ṣé o ti rí bó ṣe treat àwọn ìyẹn? Ó possible pé tí Ọlọ́run bá tún gbé lọ́wọ́ sókè jù báyìí lọ, tó bá yá, á tún jùwọ́ náà lẹ́pẹ́ ìwọ gan ti kéré sí nọ́mbà òun náà, á tún mẹ́lòmíì. Ṣé o gbọ́ bó ṣe ń na first wife àná bẹ́ẹ̀ ni máa fẹ́ kú, àti second wife bó ṣe ń bógò lórí ẹ̀? Ṣé o gbọ́ gbogbo ẹ̀? Òun náà ló tún wá lọ fẹ́. Ó lágbára díẹ̀ o. Ju gbogbo ẹ̀ lọ, past Ìtẹ̀lẹ̀ nìyẹn, àmọ́ Kò tọ́jú àwọn ọmọ yẹn, àwọn ọmọ tàtẹ̀yìnwá yẹn. Kò bó bá tẹ̀ fi ya wọn lẹ̀ pé level ẹ ti ju level àwọn ìyá wọn lọ, àwọn local àwọn ìyá, ìwọ ti wà ní high class. Àwọn ọmọ tó local bí fún ẹ, kò yẹ kó abandon àwọn ọmọ yẹn náà. Ṣé o tún categorize àwọn ọmọ ẹ tó fokó di ẹbí pé local ni wọ́n, ló ṣe yọjú sí wọn ni, ló ṣe rán wọn ni, ló ṣe dá sí wọn ni? Ah, ó lágbára o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú àmẹ̀bọ̀ yìí o. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +234 70 63 55 95 91. Again, +234 70 63 55 95 91. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation.
Wàsíù Àyìndé, dúró náà, ṣé òun whine mi ni? Ẹ Wàsíù Àyìndé, dúró, ṣé òun whine mi ni? Dúró, ṣé òun mọ̀ọ́mọ̀ ni, Wàsíù Àyìndé? Àbólórí burúkú ni wọ́n máa tó ń pè ké dọ́gì yìí ni.
Ah ah, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ah, ah. Ìwọ ń sọ pé
I'm listening to this voice note at the same for the first time o.
Káwọn Fẹ́mi Gbàjàbíàmílà kọ́ daṣẹ́lẹ̀, kọ́ máa ṣiṣẹ́ mọ́.
Ah ah. Ṣé Wàsíù sọ bẹ́ẹ̀ ni? Èmi ò máa gbọ́ yẹn kẹ̀.
Ní ìtọ́ yẹ pé.
Olórí burúkú kan náà jíjọ ní gbogbo yín.
Ah, ah.
So nísìnyí lẹ rántí àwọn ọmọ Yorùbá.
Ń gbọ́ Wàsíù, ó sọ bẹ́ẹ̀.
Ládùúrú nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́. So látijọ́ yìí, ẹ rántí wa tó ṣe ń gbẹ̀mí wa, tó ń pa wá bí adìyẹ. Wàsíù Àyìndé, dúró náà, ṣé dúró, ṣé òun mọ̀ọ́mọ̀ àbò kan fẹ́ máa wáìn?
Ẹ̀ẹ́n.
Ní Lẹ́kì tó gẹ̀ẹ́tì, Wàsíù Àyìndé, tó pa àwọn ọmọ bí adìyẹ.
Bẹ́ẹ̀ ni, àrántí.
Ó mà fọlọ́ntì ọmọ ẹ Bàṣírá Barista lọ́ọ̀yà ẹ òní kó jáde ló ń bú àwọn ọmọ Yorùbá. Ló ní lazy youth ni wọ́n, wọn ò fẹ́ ṣẹ́ ṣe ni.
Ẹ mo rántí ìyá ọmọ yẹn sọ bẹ́ẹ̀ tó
tó gbẹ̀mí èèyàn iyebíye ní Lẹ́kì tó gèètì, Wàsíù Àyìndé. Ìyẹn tún ṣẹlẹ̀, wọ́n lọ pààyàn, wọ́n bà gbogbo ilé Sunday Ìgbòho jẹ́, gbogbo owó àgùn ẹ̀ tó fi ṣiṣẹ́, tó fi kọ́rọ̀ jọ. Wọ́n tún pààyàn sínú ilé Ìgbòho. Ẹ máa dún pẹ́kẹ́. Ẹ máa sọ nǹkan kan àtọ́ba Adéyẹyè, ọba olórí burúkú tilé-Ifẹ̀.
Ah ah, Mr. Ṣọlá, ẹ má bú pa mi o.
The following week ẹ lẹ tún ṣèwúyè ńlẹ̀-Ifẹ̀, lẹ ní ẹ ń fìyàn kan jẹ Ìyálájé Oòduà.
Wọ́n ti mú date.
Ẹ máa rántí àwọn ọmọ Yorùbá.
Mr. Ṣọlá, wọ́n ti mú date yẹn tẹ́lẹ̀. Ah, ẹ má, mi ò mọ̀ pé ẹ máa bú bá mi, mi ò bá ti má play side bíbà yìí nà. Ẹ o.
Wàsíù Àyìndé, à olórí burúkú ni wọ́n máa yìí. Nígbà tó tiẹ̀ bọ ojú ẹ̀ jẹ́, mi kàn ń imagine tí ẹ̀yìn ẹ̀ ṣe máa rí ni, Wàsíù.
Ẹ̀ẹ́n.
Nígbà tí ojú ẹ tó rí báyìí, tó ba ojú ẹ jẹ́ báyìí, ni wọ́n wò ó pé báwo lẹ̀yìn ẹ ṣe fẹ́ rí. Ṣòro àwọn obìnrin tó bímọ fún ẹ náà, àwọn yẹn kọ́ lọ gbà pé àwọn ti fòbò jóná.
Ló bá tán.
Because àrọ́mọdọ́mọ ẹ no kò sí argument ń bẹ, èpè ló máa fi ránṣẹ́ sí ẹnu sàré, Wàsíù Àyìndé. Àwọn ọmọ ọmọ ẹ, èpè ló máa fi ránṣẹ́ sí ẹnu sàré. Wàsíù Àyìndé, nísìnyí wọ́n rántí àwọn ọmọ Yorùbá. Wàsíù, sọ fún mi gbò ń ṣeré ni, Wàsíù. Ẹ́
Ó ń díbọ́ ni.
Hey, ara mi ò rí rí mi màá rí ológbò látẹ̀kẹ̀.
Èé o.
Wàsíù Àyìndé.
Ah ah.
Nítọ́ ṣe pààyàn lọ ní gàngán lọ bìbà. Tó wọlé Sunday Igboho, tó pa tẹ̀bí tara.
Àbí o, gbogbo ẹ̀ la kú rí.
Ẹ tún lé ẹ̀ẹ́dẹ̀yìn, ẹ tún lé débẹ̀ nì. Wàsíù Àyìndé, ẹ tí mọ̀ pé àwọn ọmọ Yorùbá ń sọ́nà ni. So ìwọ àti bàbá ẹ Bọ́lá Tinubu, olórí burúkú tó ń yàgbẹ́ kiri, tó ń tọ̀ lé kiri yẹn.
Ah ah.
Ẹ mọ́ náà. Wọ́n mú Deborah ní broad daylight ní Kaduna lọ dáná sun láì jalè. Wọ́n sọ lóko pa, wọ́n wá dáná sun. Àgbóhùn yín náà nílẹ̀ Yíbò, nílẹ̀ Yíbò ní ẹni tọ́lọ́hún rán ló dìde ìrànlọ́wọ́ sí family Deborah. Dúró, ìwọ àti bàbá ẹ̀ Bọ́lá Tinubu, ìrànlọ́wọ́ ò lè dìde sí family Deborah tọ́pa ọmọ ọlọ́mọ lọ́sàn-án ọ̀gàn tó dáná sun? Ok, ó ti yé mi, ẹ̀ ń wo time. Ok, ìsìn wa bọ́ sí time òbò, ẹ wá rántí àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí lọ́wọ́. Bàbá olórí burúkú ni ẹ, Wàsíù Àyìndé. Ìsìn lọ́mọ pọ́npọ́n àwọn Yorùbá. Nígbà tí ọmọ ẹ tó ṣe èyí tó ṣe tán, tó rán jáde, tó wá ń bú àwọn ọmọ Yorùbá Lẹ́kì tó gèètì, ó tún padà rán jáde, ó wá ń bú Ìgbòho pé Ìgbòho is a lazy person.
Bẹ́ẹ̀ ni, ó bu.
Báwọn gullible làwọn ọmọ Yorùbá tó ń tẹ̀lé Ìgbòho.
Dámilọ́lá ni.
Orí àwọn ọmọ Yorùbá ò pé.
Orúkọ ọmọ Bàṣírù yẹn, Dámilọ́lá.
Àwa ni ọmọ ẹ Bàṣírátù tó ń pè Barista lọ́ọ̀yà yẹn ló ń bú o.
Dámì. Dámì lorúkọ ẹ̀.
Lọ́mọ táwa rán lọ léèwé, ta fún wọn bàbá ẹ̀ lówó kò fi rán lọ léèwé, Owó wa tó sì ń gbàdọ̀là, Wàsíù Àyìndé, ò ní jèrè tọmọtọmọ. Wàsíù Àyìndé, bá nǹkan ti sọ fún ẹ.
Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀.
Ò ní jèrè, kó o tiẹ̀ lè jèrè ni.
Kí ni Wàsíù sọ tó tó yìí?
Ẹ wá fowó àbúṣàbú lálejò. Fúlàní dán nǹkan tó tó yẹn wò lọ́wọ́. So nísìn babaláwo yín fresh ẹ̀jẹ̀ tó ní kẹ́ mú, ó ní kẹ́ wọnú chọ́ọ̀chì lọ ni. Ẹ fẹ́ múyàn ní títì mọ́. Normally, ní títì gbangba lẹ ti máa ń múyàn bọ̀. Babaláwo ní ẹ wọnú chọ́ọ̀chì lọ, ibẹ̀ lòun ti fẹ́ gba ẹ̀jẹ̀ tóun fẹ́ gbà lọ́wọ́ yìí. Ẹ wá wọnú chọ́ọ̀chì lọ, wọ́n wá pààyàn bí ẹran. Ẹ̀yin olórí burúkú, ẹ wá ń kówó kan ẹlẹ́dọ̀mí ẹ donate èlò ṣọ́ọ̀tì ìlàmẹ̀lẹ́bí wọn débi tó máa ra ẹ̀mí tó sọnù padà lówó olówó. Ẹ wá fowó àbúṣàbú lálejò lówó tèmi, lówó màmá mi, lówó àǹtí mi.
Àṣẹ iná Wàsíù lówó ni.
Ẹ fi ń fẹlá, ẹ tún fi hàn wá. Ṣe rí pé in fact, ẹ ń jayé jẹkújẹ gidi tí ò ṣe díẹ̀. Lówó tí ò ń ṣe tí tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún. Ẹ wá ń jayé fàmílétè ń tutọ́. Nǹkan ṣẹlẹ̀ lọ́wọ́ ìgbà yẹn lẹ rántí àwọn ọmọ Yorùbá. Látijọ́ tó ti ṣẹlẹ̀, ẹ rántí ẹ̀ sí ìlú. Wàsíù Àyìndé, ah, Oyènúsì wẹlẹgbẹ́ bàbá confam original ọmọ olè ní ẹ, Wàsíù Àyìndé. Bí ipò kẹrin ni Oyènúsì máa wà sí ẹ níbi tó jẹ́ bàbá confam ọmọ olè dé. So nígbà tó lọ balẹ̀ Sunday Igboho jẹ́, tó tún pààyàn sínú ilé ẹ̀ ní iṣẹ́ àágùn ẹ̀ tó kówó jọ, tó fi kọ́rọ̀ jọ fún rẹ̀, ẹ lọ bàbẹ̀ jẹ́. Ṣé ó lè jẹ́wọ́ pẹ̀lú owó tó jí ìwà àti Bọ́lá Tinubu, gbogbo nǹkan tó kọ́ sí Ìjẹ̀bú yẹn kọ́ wá bàbẹ̀ jẹ́? Báwo ló ṣe máa fi ní ìtò òṣìṣẹ́ fowó náà o, owó olówó, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, orí olórí, àbí ṣíṣe orin tó kọ́ ló fi kọ́ nǹkan tó kọ́ sí Ìjẹ̀bú? Níjọ́ wo náà ni ìkànnì àwọn ẹgbẹ́ onímọ́tò union tó ń pè ní Sìdábà yẹn ló sì ń sọ pé, ah, Alhaji Wasiu Ayinde, kí ni tiyín pẹ̀lú iṣẹ́ union náà? Ṣèbó olórin lẹ́yìn? Bẹ́ẹ̀ ló tún lọ ń ṣàyà gbangba, ló ń dá sọ̀rọ̀ àwọn ọmọọṣẹ́, àwọn ọmọ union. Kò síbi tó o ti fẹ́ bù ń bẹ̀. Anywhere o kàn ń bù ú ni, ó ń bù ú ni. Olórí burúkú olè ẹ́, nígbà tó ń rán ọmọ bíbí inú ẹ tó fọkọ́ díẹ̀ bọ́, tó fọkọ́ díẹ̀ bí, tó rán jáde, tó ní kó máa sọ̀rọ̀ sáwọn ọmọ Yorùbá, wá sọ fún mi tó yẹ fẹ́ jèrè ọmọ ẹ náà. Ó wá fi farabalẹ̀, ó fẹnu já wáyà lọ bìbà. Wàsíù Àyìndé, ó tún wà nǹkan tó fẹ́ fi cover ẹ̀, ó ní àwọn àkì account ọmọ ẹ ni, whereas kò sí nǹkan tó jọ. Ó tiẹ̀ ó wà lọ́wọ́ tèmi báyìí, kó bá lè mọ ohun tàbí ẹ tọ́jú lẹ̀ ni o. So kó lè sọ fáwọn ọmọ ọmọ ẹ pé nǹkan báyìí báyìí ó ń dúró dè wọ́n o. Ẹ̀hẹ́n. Ṣé tí Barrister tó ṣe gbéṣẹ́ fújì lé ẹ lọ́wọ́ rè? Barrister kọ́lọ́hún fọ̀rún kẹ, ṣé tó ṣe gbéṣẹ́ fújì lé ẹ lọ́wọ́ rè tí màá yẹn jíṣẹ́ jìyà fún? Nísìnyí òun kọ́ ló ti fẹ́ bojú ẹ̀jẹ̀ yìí, tó ti fẹ́ bà fújì náà jẹ́ yìí. Ah, Wàsíù Àyìndé, olórí burúkú ẹ̀dá nìyẹn. Ẹni à ń jí rí, ẹni à ń jí kò nìyẹn. O tún implicate ọmọ tó bínú ara ẹ, òun implicate wọn sí wà bàjẹ́ tó ń ṣe. Ọmọ tó ń pè ń Bàṣírá tó lóòbí ego tamọ́ bọ́ọ̀sì yẹn, olórí burúkú ọmọ tó yẹ pé kò tiẹ̀ lè jèrè ná. Ìyẹn ọmọ yẹn, odindi odindi ọjọ́ tó fi rọ̀jò ìpè lọ́mọ yìí lórí ṣá nígbà tí ohun tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Wàsíù Àyìndé, owó tẹ̀ ń jí a máa deceive yín. Odindi 2 weeks Ọ̀sẹ̀ 2 gbáko, no stop. Mi ìrírú ẹ̀rí látọjọ́ tètè rìn kó dé farabalẹ̀ rojú ojú èpè lé ọmọ kékeré lórí. Odidi ọ̀sẹ̀ 2 ló fi rọ̀jò èpè lé ọmọ ẹ̀ Basiratu Barrister lọ́ọ̀yà tó máa ń pariwo yẹn. Ah! Wàsíù Àyìndé, ó ti bayé jẹ́, ó ti bọ̀run jẹ́. Ó ti bayé jẹ́, ó ti bọ̀run jẹ́. Ah! Mi imagine lọ́jọ́ tó bá fẹ́ rí ẹ mọ́lẹ̀, ìhun tí sàré bóyá Ọlọ́run jẹ́ kí ilẹ̀ lè tẹ́wọ́ gba ẹ ni. Wàsíù, Ọlọ́run jẹ́ kí ilẹ̀ lè tẹ́wọ́ gbà ẹ́. Àwa ló wá bọ̀ tá ń sìn ló ń wáìnì wa. Ìyà ń jẹ wá, ó ti pọ̀ jù. Ìjà ẹgbẹ́ ẹfẹ́ mi, ẹ máa bọ̀ nílé, kinní kan, ẹ máa bọ̀ nílé. Ó ṣe dárúkọ ìyàwó dádì ẹ, olórí burúkú rẹ̀ ní Tinubu. Kò ní yọ ọdún tóun fi wà ní house tó fi ń jalè. Ṣó stop olè jíjà? Ok, àwọn Fẹ́mi Gbàjàbíàmílà, àwọn yẹn ló rántí, ó rántí rẹ̀ mí. Olórí burúkú ọmọ olè, Ọlọ́run máa bá tìyá ẹ̀ jẹ́ ní Wàsíù Àyìndé. Ìwọ àti tó Bọ́lá Tinubu, ẹ wá farabalẹ̀, ẹ ń ba yí ọmọ Yorùbá jẹ́.
Ẹ̀bùn kí ni Wàsíù ń sọ báyìí?
Tó ẹ bá yí ara yín lẹ̀ ń bàjẹ́, kò ń ṣe ayé àwọn ọmọ Yorùbá. Ayé ọmọ Yorùbá kọ́ lẹ̀ ń bàjẹ́, ayé ara yín lẹ̀ ń bàjẹ́. Bíkọ́ Yorùbá, àwa ti gòkè odò káfara tó já. Yorùbá nation ó máa dúró gàdàgbà.
Ó tẹ̀ ti dúró already.
Ibo lẹ fẹ́ rúgbà? Mi ti sọ fún yín láì mọye ìgbà. Bóyá ẹ̀dẹ̀ kan gí méjì ní Yorùbá, à ń gbé second, kò sí inú record wa ni. First la máa ń gbé lọ, mi fi ọjà lọ gbá research. Yorùbá à ń ṣe kí ni? A kì í gbé second, first, ipò àkọ́kọ́ la máa ń wà. The largest tribe lágbàáyé ni. Àwò padà sẹ́yìn kò sí ń bẹ̀, right lane la máa ń wà. Ṣọwárí sí pé nígbà tí Fúlàní tó sún ẹ kò gírí, because ìwọ ló máa lórí ń ta wọ́n di ilé yín ẹ̀hẹ́n. So ìwọ dẹ̀ ló mọ sórí nísìnyí báyìí sìn. Àwọn ò ní sọ fún ẹ gbórí ń ta ẹ Wàsíù Àyìndé, ìwọ àti bàbá ẹ Bọ́lá Tinubu. Àwa máa sọ bí torí yẹn ti ń ta yín ni ẹ̀yin méjèèjì. Àtolórí burúkú ọmọ arọ tó ń pè ní MC Musiliu yẹn.
Ah ah.
A máa sọ bí torí ti ń ta yín fún yín. Ẹ́ nísìnyí àwọn Fúlàní wá sún ẹ kò gírí, ó wá ń rí Yorùbá nation àbí like a second option. Ṣé òun mọ̀ mọ̀ ni Wàsíù Àyìndé? Ṣáyé ìyá yín fẹ́ bàjẹ́ ni?
Ó ń ṣeré ni.
Ẹ́ ẹ̀ rí Yorùbá nation as a second option nígbà tẹ́ ẹ fẹ́ sórí ibú. Nígbà táyé yín bá bàjẹ́ lọ́dọ̀ Fúlàní, lẹ́yìn kẹrẹ ara máa wọgbó lọ. Ṣẹ́gbọ́n abẹ́ dáhùn, tí Fúlàní bá ti bayé yín jẹ́, ẹ rárá máa sáwọ́gbó lọ, kẹ máa lọ bá adẹ́tẹ̀ gbénu gbó, kẹ sọ̀rọ̀ ayín dadẹ́tẹ̀. Tẹ bá yá bàrà sọ́dọ̀ Yorùbá nation. Ah! Hey! Sórí wo àwọn bọ̀tí gan la ṣe dà síta ló ń bá yín fà o. Wo àwa tá a wà behind closed door. Ah, nice. Wo Wàsíù Àyìndé, wo ah, gbádùn ẹgbẹ́ Yorùbá ò tí ì sọ̀rọ̀ àwọn díẹ̀díẹ̀ akọ ẹ káwọn èèyàn díẹ̀díẹ̀. Ẹ ṣáà rí i pé ìyàwó Onítìrì bọ̀tá sì ni bọ̀tá làwọn. Àwọn obìnrin akọni, àwọn ọlọ́kọ̀ ní kí ìyàwó Onítìrì kọ́ máa báṣẹ́ lọ, àwọn àjọyìn wọn lẹ́tà. Sórí pé lẹ́tà ni. Táwa behind closed door, tá bá jáde, ayé ìyá yín máa bàjẹ́. Òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn. So Bọ́lá Tinubu kó rárá tó bá káwọn wo kó ní ìtẹ́mi mọ̀ pé kò tiẹ̀ lè ṣẹlẹ̀, kò lè gba ticket. Má jẹ́ ń tún ẹ Tinubu. Wọ́n á fi ìbò fọ́yà ẹ̀ ní ẹnu. Ah! Tó bá mọ nǹkan tó wà nílẹ̀, wọ́n á fi ìbò yí e ní orí. Wo wàá gbàgbé bàtà ẹ̀. So tó bá mọ̀ wọn ara ẹ̀, Má dódò Yorùbá nation ní ìtò tiẹ̀ máa dúró kó tiẹ̀ ń gan. Bàbá Bánjí Akíntóyè kò lè ní gbogbo ọ̀rọ̀ ló lè bá àwọn ọmọ Yorùbá sọ, kò lè ní kẹ́ Yorùbá nation kò lè exist mọ́. Ìgbòho gan ò lè sọ pé Yorùbá nation ká kúrò ńbẹ̀ níyì tó ti dúró ni. Ṣe rí pé plane tó ti gbéra tẹ́ ń juwọ́ sí ni. So ẹ má wọ́n lòún rò ó ní o, bóyá òde ńlá lálàá ní o. Bọ́lá Tinubu pé ẹ tí Fúlàní tó bá ṣe kinní yẹn fún ẹ tán, ẹ Yorùbá nation a máa padà bọ̀ lé nígbà táyé yẹ ò fẹ́ bàjẹ́, nígbà tẹ́ jẹ́ ò ta sí ẹ lọ́pọlọ. Ẹ ṣé ládùúrù nǹkan tó ṣe fún bàbá Bánjí Akíntóyè la fẹ́ sọ ni? Ládùúrù nǹkan tó ṣe fún Ìgbòho Òòṣà tó jẹ́ leader wa, ìyẹn la fẹ́ sọ ni? Ibo lẹ ti fẹ́ rí dá padà? Ẹ pa òwà bóró mọ́ ìgbà yẹn lẹ́rántí ilé ẹ máa ṣorí ibú tọmọtọmọ ni. Wàsíù Àyìndé, ìwà àti Bọ́lá Tinubu, ẹ ní kú síbi táṣọ yín wà. Ẹ wá rántí àwọn ọmọ Yorùbá nígbà tó ṣèyí tó tún gọbọ yìí lọ́wọ́ ìgbà ok, ìgbà tó ṣẹlẹ̀ Lẹ́kì tó gètì tó pa àwọn ọmọ ọlọ́mọ bíi adìyẹ, wọ́n tún gbé òkú wọn lọ ibi tẹ ní audacity dé, ibi tí oògùn yín yẹn tí babaláwo yín yẹn máa ń ṣe fún yín tó dá yín lójú dé, ẹ tún gbé òkú àwọn ọmọ ọlọ́mọ lọ. Àwọn èyí tó tún sọdá láàbọ̀ ara wọn sì wà láyé ńsìn, wọn ò jẹ́rú ayé, wọn ò jẹ́rú ọ̀run ní Lẹ́kì tó gètì tẹ sọdá láàbọ̀ ara. Àwọn ọmọ yẹn alátàrà gónìyà wọn fi ń fìdí wọn, kò sẹ́ni tó yẹ̀ wọ́n wò. Ẹ́ Wàsíù Àyìndé àti Bọ́lá Tinubu, kò sẹ́ni tó ṣe kíni tó yẹ̀ wọ́n wò. Ìbò wa ti ń súnmọ́lé, ó wá ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ wá wò pé ẹjẹ́ á dá sí i ká lè rí ìbò wọn gbà. Ayé ṣé olórí burúkú nìyẹn ni? Ṣé ẹ mọ̀ mọ̀ ni Wàsíù Àyìndé? Ẹ́ ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ọba ó ti gbé ìdájọ́ èdè fún yín ni, Wàsíù Àyìndé àti Bọ́lá Tinubu? Wọ́n wá wọnú ṣọ́ọ̀ṣì níbi tó ti ń jọ́sìn, wọ́n wá gbẹ̀mí èèyàn lẹ́yìn ṣẹ̀mí adìyẹ. Adìyẹ gan ò kò lè dédé pa anyhow. Adìyẹ á ń bọ̀sibọ́sí ọmọ èèyàn.
Ó burú jáì.
Ọmọ òkókó, ọmọ kékeré, ìyá ẹ̀ kàn gbé wálé láti Amẹ́ríkà pé wá lọ kí grandma o. Orí fóònù lọmọ yẹn ti máa ń gámágámá, ọmọ tí ò tí ì sọ̀rọ̀ dáadáa. Ìyá ẹ̀ wá wò pé kóun gbé wálé kó wá kí ìyá òun. Ìyá ẹ̀ wá gbé wá sí church káwọn wá jọ́sìn Sunday. Ẹ dẹ̀ fi ẹ̀jẹ̀ wẹ̀ fún ọmọ yìí, ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ délé ayé. Ọwọ́ ìyá ẹ̀ nìbọn ti bà tẹ́jẹ̀ bu ọmọ yìí. Ah! Wàsíù Àyìndé, ẹ lè kú síbi táṣọ yín wà kó jọ ọ́. Ah! Ó lè gbin àlùbọ́sà kó kẹfọ́. Wàsíù Àyìndé, ìwọ àti Bọ́lá Tinubu, ṣé ó ṣì ń tọ́ ara ni? Ìgbà tóun àti kìnìún bá ìjọ ń gbénú gbó, ìyẹn gangan lẹ máa mọ̀ nọ́rọ̀. Ẹ tí ì mọ̀ nọ́rọ̀ ń sìn. Ẹ sì ń jayé, ẹ ń fẹ́ra, ẹ sì ń bùgà lórí olè, ẹ ń bùgà. Wàsíù Àyìndé àti Bọ́lá Tinubu. Ókè nsìn, ọmọ tó gbé wálé láti Amẹ́ríkà kó wá kí grandma tó gbé lọ jọ́sìn ní ṣọ́ọ̀ṣì, táwọn Fúlàní wọbẹ̀ tó gbẹ̀mí ẹ̀. Sórí wo, inú memory wo, inú bo lẹ fẹ́ yẹ kí arábìnrin yẹn kọ́ sí? Tóun gbé ọmọ òun wálé wá kí ìyá òun lọ́gbẹ̀mí ẹ̀ nígbà táwọn lọ jọ́sìn church. Ewa ń pàtẹ́wọ́ àtọba olórí burúkú tó péré ní ọba Ọ̀wọ̀. Ewa ń pàtẹ́wọ́, ẹ donate 50 kìíní kan fún wọn.
Kí ló bá ọwọ́ tún ṣe báyìí?
Ọmọ tó gbé wálé láti Amẹ́ríkà, dúró, ṣọmọ iye tọmọ yẹn wọ́ọ̀tì. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ máa níbẹ̀rù Ọlọ́run rárá. Ẹ máa ní God, ẹ ní audacity gan máa ní.
Wọ́n wá fi ẹ́ dí gẹrẹwu, wọ́n ló win primary, primary irọ́. Olórí burúkú MC Musiliu yẹn, ó ń ṣe fídíò, ó ń jó. Ìyẹn náà kò ń ṣẹ̀ṣẹ̀ kan ló yẹ kó gbà, ó yẹ kó gba ẹsẹ̀ méjèèjì lọ́wọ́ ẹ̀, kó máa fẹ̀yìn wọ́ ni. Olórí burúkú ọmọ arọ yẹn, kò ń ṣẹ̀ṣẹ̀ kan ló yẹ kó gbà lọ́wọ́ ẹ̀, ó jẹ́ kó gba ẹsẹ̀ kejì, kó máa fàyà wọ́ ni. Wọ́n dẹ̀ máa gbẹ̀sẹ̀ kejì lọ́wọ́ ẹ̀. Ìyẹn MC Musiliu yẹn, ó máa ṣe orí ibu gidi. Ẹ́ Wàsíù Àyìndé, ó kẹ́sì ẹ̀ ní sọ̀rọ̀ mọ́ sí wọ́n ti fi yín di gẹrẹwu, á fún yín ticket fake primary lọ. Wàsíù Àyìndé, ó máa ṣe orí burúkú sórí sórí. Ṣé bàbá, ṣé Buhari ẹ̀ tó kọ dáadáa tẹ́ fi gbé Buhari débẹ̀? Ó máa tú orin yẹn kọ. Wàsíù, ó máa tú orin yẹn kọ nígbà tó fẹ́ ṣòfò. Ó máa tú orin yẹn kọ because ó láti kékeré ẹ̀ tèmi ti mọ̀ ẹni níbi nǹkan tí tún gbọ́njú tó tún sọ mọ́ nípa sórí ẹ̀. Ó fẹ́ lọ síwájú ọmọ làkejì Wàsíù Àyìndé. Ẹ́ ṣó ti gbàgbé pé Èkó yẹn lọ ìjọ bí wa sí? Ṣó rántí ìgbà tó sá kúrò lẹ́kọ̀ọ́ náà, tó sá lọ Sùúrùlérè, Wàsíù Àyìndé? Ṣó rántí pé sórí ẹ̀ ó gọbọ yìí gan? So tí bá wá ń sọ fẹ́yàn pé ó yẹ kó ti gún ìyá ẹ̀ lọ́rùn tipẹ́, Wàsíù Àyìndé, wọ́n á máa rò bí pé eré, bóyá mi exaggerate, because tipẹ́tipẹ́ ló yẹ kó ti gún ẹ lọ́rùn, Wàsíù Àyìndé. Ara orí burúkú ẹ tó ṣe ngbà tójú pọ́ngùn ẹ, majority ẹ ní máa Barrister yẹn, kọ́lọ́hún fọ̀run kẹ, ló bẹ́ rà Agbájélọ́lá, kọ́lọ́hún fọ̀run kẹ. Gbogbo ogun pé máa yẹn jà fún wàhálà fújì kó lè stay, kó lè stand, ó tún jà fún kó lè gbélé ayé. Wàsíù Àyìndé, ohun tí wọ́n fi ń san fáwọn ọmọ tó kù tó ń kọ fújì, wo bí tó gbọ́rọ̀ ṣẹ́ yẹn gbà, ó lọ fi ń jalè ní, ó fi ń lu jìbìtì, òfin ń pààyàn lẹ́kún. Wàsíù Àyìndé, àwọn ọmọ mẹ̀kúnnù wọ́n ń kígbe ìrora kíkankíkan. Ìwà tí Bọ́lá Tinubu ẹ̀ wà ń bẹ̀, ẹ̀ ń ṣe bí olórí burúkú kiri lówó olówó, owó pension ẹlòmíì ẹ̀ wá kójọ, ẹ fi ń lá wọn lójú, ẹ̀ ń fowó àbúṣàbú lálejò. Àwọn olórí burúkú kan á máa wá pàtẹ́wọ́. Ṣówó ẹ ló lọ donate lọ́wọ́ ni? Individual tó pa sínú chọ́ọ̀chì lọ́wọ́ yẹn, ó mọyé téèyàn kọ̀ọ̀kan wọn tó ní lọ́wọ́ ẹ̀. Bọ́lá Tinubu, èèyàn kọ̀ọ̀kan wọn níyì tó ní lọ́wọ́ olórí burúkú iyì Danjuma àbí Buhari dẹ̀ lọ́pẹ́ ni àtúọ̀yù àtúọ̀yù lórí burúkú ọmọ ọmọ ọ̀la, ọmọ ọmọ ọ̀la tí wọ́n pé wọn ò lè dún pẹ́kẹ́, tó ń polish bàtà fún wa lẹ́kọ̀ọ́, tó ń bá wa gé ìkànnà ẹsẹ̀ wa. Àwọn yẹn wọ́n wá ń galiba kiri lórí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá. Wọ́n ń galiba àwọn ọmọ àbókí.
Ó sad.
Àwọn ọmọ ọmọ ọ̀la.
Ṣúmẹ́kà.
Wàsíù Àyìndé, mi ń wo ẹ̀sìn tẹ́ máa ṣe níbi tó lùtẹ̀dé tó gọbọyì dé. Ìwà tí Bọ́lá Tinubu, ẹ máa ṣe ẹ̀sìn yẹn ní rẹpẹtẹ ni.
Wàsíù má wàá rógo báyìí.
Àtolórí burúkú ọba Elégùṣì Ṣáídì, kẹyà máa wọgbó lọ ní. Nítorí pé mi ihun ti fi ṣúrọ̀ pé ẹ lè rí ticket, wọ́n máa fi ìbò báyé yín jẹ́. Ibo lẹ fẹ́ rú gbà?
Ṣé kò tí ì rí ticket ni?
Ibo lẹ fẹ́ rú gbà? Ìbéèrè ni kí gbogbo àwọn tó jáde nílẹ̀ Yorùbá.
Ticket wo ni Mr. Ṣọlá ti ń sọ? Ṣé Tinubu ṣe bó ti rí ticket primary tàbí ticket èwo tún ni?
Kọ́ step down fún ẹ, o ò lè rí ìbò. Bọ́lá Tinubu, ayé ẹ máa bàjẹ́ pẹ̀lú ìbò ni. Ṣèbábò kí Fúlàní tó lọ gbé wá, òun kọ́ láti jẹ́ ẹkú lẹ́yìn sìn ẹ́, òun kọ́ láti jẹ́ ẹkú lẹ́yìn. Ṣé gbogbo nǹkan tó wá sọ nípa Fúlàní, ṣé ibẹ̀ ló ti fẹ́ ló fẹ́ rí vote? Ṣé nílẹ̀ Yorùbá obìnrin pọ̀ máa rí vote? Ẹ̀hẹ́n, àwọn ọmọ Ìbàdàn wọ́n á wá gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Gàngán nílé Ìgbòho ṣá.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Wọ́n ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram, ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wù yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.